Wàhálà míì tún ń bọ̀ láàrin Wasila Coded àtọkọ tó bímọ fún o. Èyí ga o, ṣé ẹ ti gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé ṣe fọkùnrin yìí táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù Afeez Ọwọ́ ọkọ Mide Martins. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Kò jọ pé gbọ́nmi sí omi òtó tó ń wáyé láàrin òṣèré ilé wa tó pupa dáadáa ní Adébímpé Akíntúndé, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Wasila Coded, àti ọkọ rẹ̀ Yusuf Ganiyu ti rodò lọ́ọ́ mumi o. Ọ̀rọ̀ náà ti dẹgbìnrin ọ̀tẹ̀ báyìí bí wọ́n ti ń pàkan lòmíì ń rú jáde níbi tọ́rọ̀ náà sì ń lọ. Ó jọ pé pẹ̀lú gbogbo èébú àtorin òwe pẹ̀lú ìfiniwọ́lẹ̀ tí ọkọ òṣèré yìí ṣe sí i, ọmọbìnrin yìí sì fẹ́ràn ọkùnrin náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkọ ìyàwó. Ó jọ pé ìfẹ́ òṣèré yìí ti yọ lọ́kàn rẹ̀, ó sì ti tún bẹ̀rẹ̀ sí sọ ògúlùtù ọ̀rọ̀ sí i báyìí. Ní báyìí, ọkùnrin náà ti tún bẹ̀rẹ̀ orin òwe àtìlù òwe nítorí ọ̀rọ̀ kan tí òṣèré yìí sọ láìpẹ́ yìí. Ìyẹn lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe fún òṣèré ẹgbẹ́ ẹ̀ tóun náà máa ń fi ọ̀rọ̀ wá àwọn ìlú mọ̀ọ́ká lẹ́nu wò lórí ayélujára. Òṣèré ilẹ̀ wa tó tún máa ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò yìí, Bíọ́lá Adébáyọ̀, ni Wasila Coded gbà lálejò lórí ètò rẹ̀ kan tó pè ní Ìrírí Mi. Lásìkò tí Wasila ń fọ̀rọ̀ wá òṣèré yìí lẹ́nu wò ni wọ́n sọ̀rọ̀ débi àjọṣe òun àti ọkọ rẹ̀. Wasila ní òun kò ṣègbéyàwó kankan rí yàtọ̀ sí èyí tóun ṣe pẹ̀lú ọkọ òun tóun ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí. Ó lọ́kùnrin tóun bímọ òun àkọ́kọ́ fún kò ṣègbéyàwó pẹ̀lú òun. Kódà àjọṣepọ̀ àwọn kò pẹ́ rárá, òun ò sì ní ọkọ kankan àfìgbà tóun ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin tóun bímọ fún láìpẹ́ yìí, ìyẹn Ganiyu, tóun ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Ó ní ó wu òun láti wà nílé ọkọ kóun náà sì ládé orí nítorí ẹ̀gbọ́n òun ọkùnrin níyàwó, àbúrò òun náà sì wà nílé ọkọ, èyí tóun náà sì nífẹ̀ẹ́ láti wà lábẹ́ ọkùnrin kan gẹ́gẹ́ bí aya. Yàtọ̀ sí èyí, òṣèré náà ní ọmọbìnrin tí òun kọ́kọ́ bí wà lára àwọn tó jẹ́ kóun pinnu láti lọ́kọ míì. Ó ní gbogbo ìgbà lọmọ yìí máa ń bẹ òun pé òun fẹ́ àbúrò kóun bímọ lé òun. Ó léyìí ló fà á tóun fi ṣègbéyàwó, bó tilẹ̀ jẹ́ pé àwọn wàhálà kan wáyé láìpẹ́ yìí, ṣùgbọ́n inú òun dùn báyìí pé òun ṣì wà nílé ọkọ. Bẹ́ẹ̀ ló ń fi òrùka ìgbéyàwó tó fi sọ́wọ́ hàn. Òṣèré yìí ní gbogbo ohun tí obìnrin bá rí lórí ìgbéyàwó, gbogbo ìyà tí obìnrin bá jẹ nílé ọkọ, ara ìpèníjà ìgbéyàwó ni. Ó fi kún un pé kì í ṣe gbogbo obìnrin ló lórí ọkọ. Níṣe ni gbogbo àwọn tó gbọ́rọ̀ náà sì ń sọ pé ṣóṣèré yìí ti padà sọ́dọ̀ ọkùnrin tó bú u, tó yẹ̀yẹ́ rẹ̀, tó fi í wọ́lẹ̀ lórí ayélujára, tí ó sì yọjú síbi ìkómọ ọmọ tó bí fún un ni. Níṣe làwọn kan sì ń sọ pé àwọn ò lè ṣerú ẹ̀ láéláé bójú àwọn obìnrin rí tó ń lé ọkọ. Bẹ́ẹ̀ làwọn míín lù lọ́gọ ẹnu pé ìwà ọlọ́gbọ́n ló hù. Wọ́n ní bó ṣe padà sọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ ló dáa. Èyí làwọn èèyàn ń sọ lọ́wọ́ tí nǹkan míì fi tún ṣẹlẹ̀ wò. Ó sì jọ pọ́rọ̀ tí Wasila sọ yìí ti tún fẹ́ẹ́ dá wàhálà míì sílẹ̀ láàrin ọkọ rẹ̀, tá a kò lè sọ bóyá ọkọ rẹ̀ tẹ́lẹ̀ ní ká pè é tàbí ọkọ rẹ̀ báyìí. Ìdí ni pé kò pẹ́ tí Wasila ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí ni ọkùnrin tí òṣèré yìí bímọ fún náà tún jáde síta, tó sì ti tún bẹ̀rẹ̀ sí ju àwọn ògúlùtù ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe fún òṣèré náà. Èyí tó fi hàn pé bí Wasila ṣe sọ pé òun sì tún wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ kò bá a lára mu rárá, bẹ́ẹ̀ ni kò fẹ́ irú ohun tó sọ yìí. Níṣe lọkùnrin yìí gborí ìkànnì rẹ̀ lọ, tó sì kọ̀rọ̀ síbẹ̀ pé kéèyàn dákẹ́ jẹ́ kó má fèsì ló ti dáa fún èèyàn tí ò bá mọ rírì ọ̀rọ̀ tó bá sọ fún un. Bẹ́ẹ̀ ló tún kọ òmíì síbẹ̀ pé kì í ṣe gbogbo èèyàn ni yóò ní irú ọkàn tí o ní, kì í ṣe gbogbo èèyàn ni yóò mọ rírì rẹ̀ àtàwọn ohun tó ń ṣe fún wọn. Ọ̀pọ̀ ìgbà ni kò ní rọrùn pé kéèyàn rí ẹni tó ní ọkàn tó dáa nínú ayé tó kún fún búburú yìí. Yá a múra sílẹ̀ o. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi tó ń sọ pé pẹ̀lú gbogbo ohun tí ọkùnrin yìí ń sọ yìí, kò jọ pé ìjà tó wà láàrin òun àti Wasila Coded ti parí. Wọ́n ní tó bá jó ti parí ni kò tún ní máa sọ̀kò ọ̀rọ̀ sí i lórí ayélujára gẹ́gẹ́ bó ṣe ń ṣe nígbà kan. Àwọn kan ní Wasila ló ti yóò fẹ́ tó sì wù láti gbélé ọkọ, ọkùnrin yìí kò ṣetán láti gbà á padà. Tẹ́ ò bá gbàgbé, ọkùnrin yìí kan náà ló jẹ́ kí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ìgbéyàwó wọn ti dàrú nígbà tó gbé ọ̀rọ̀ kan sórí ayélujára pé bóbìnrin bá ń ṣe àgbèrè kò lè pa á tì, ó kàn lè tún ọgbọ́n tó máa ń lò dání. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé nǹkan ò lọ déédé láàrin wọn, àfi ńgbà tó ṣèré yìí bímọ tí ọkùnrin náà kò yọjú, tí ó sì kíkú ewu ọmọ, tí ó sì dáwọ́ kó máa kọrin òwe, kó máa sọ̀rọ̀ oríṣiríṣi ipò òṣèré yìí dúró. Àwọn èèyàn ni wọ́n jáde ńgbà náà tí wọ́n sì bu ọkùnrin náà pé àsìkò tó ń ṣe àwọn nǹkan náà sí kò dáa nítorí obìnrin yìí ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Wọ́n ní tó bá fẹ́ẹ́ fẹ́ kó fẹ́, tí ò bá sì fẹ́ kó fi obìnrin náà sílẹ̀, kó yéé bà á nínú jẹ́ pẹ̀lú àwọn orin òwe àtàwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tó ń sọ sí i. Èyí ló mú kó dáwọ́ bíbú Wasila Coded dúró ńgbà náà.
Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí òṣèré náà tún sọ báyìí, ọkùnrin náà ti tún jùkò ọ̀rọ̀ lù ú, èyí tó fi hàn pé ẹ kò tí ì ṣojú múmu láàrin àwọn tọkọ-tìyàwó náà. Àdúrà làwọn èèyàn ń gbà pé kọ́lọ́run dá sí wàhálà tó ń lọ láàrin wọn, kálàáfíà lè padà jọba. Èyí ga o, ṣé ẹ ti gbóhun tí Fúnkẹ́ Akíndélé ṣe fọ́kùnrin yìí táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Lóòótọ́ ni pé kì í ṣe páwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Fúnkẹ́ Akíndélé. Ọ̀pọ̀ èèyàn ló ti sọ àwọn nǹkan tàbí òmíì nípa òṣèré tí wọ́n tún máa ń pè ní ìyá àbèjì yìí. Ṣé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n èyí tí ọkùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Ọlálékan Ọláyẹmí sọ pé Fúnkẹ́ ṣe fóun láìpẹ́ yìí mú gbogbo èèyàn lọ́kàn, ó sì ká wọn lára débi pé níṣe ni wọ́n ń rọ̀jò àdúrà lé òṣèré yìí lórí kíkankíkan, tí wọ́n sì ń sọ pé àwọn ọmọ rẹ̀ náà yóò rà láàánú. Ọlálékan yìí ló ní àìsàn kíndìnrín tí àìsàn náà sì ti mú un dé bèbè ikú. Fúnkẹ́ wà nú àwọn tí wọ́n ló jáde láti ran ọkùnrin náà lọ́wọ́ tí wọ́n fi ṣiṣẹ́ abẹ láti pààrọ̀ kíndìnrín rẹ̀, tọmọkùnrin náà sì ti gbádùn dáadáa. Ọláyẹmí ni kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra, tó sì bọ́ síta láti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí òṣèré tó lójú àánú bíi kà sí nǹkan yìí. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ tí ọkùnrin náà kọ ló ti ṣàlàyé báyìí pé orúkọ mi ni Ọlálékan Ọláyẹmí. Ẹnìkan ló gbé fídíò mi sórí ìkànnì ayélujára níbi tí wọ́n ti ń bẹ àwọn èèyàn pé kí wọ́n jọ̀wọ́ dáwó fún mi láti pààrọ̀ kíndìnrín mi tó daṣẹ́ sílẹ̀. Èmi nìyí lónìí o, iṣẹ́ abẹ náà yọrí sí rere, wọ́n sì ti dá mi sílẹ̀ lọ́sibítù. Ara mi ti ń yá dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó pé Ọlọ́run yóò bùkún yín. Bákan náà ni mo fẹ́ kí ẹ darapọ̀ mọ́ mi láti dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́lọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì ní gbogbo ọ̀nà, lára àtìlẹ́mí ló fi ṣe àtìlẹ́yìn fún mi, àti nípa àdúrà pàápàá. Fúnkẹ́ ó pè mí, yóò sì máa ṣe àwọn àdúrà tó lágbára lédè Yorùbá fún mi pé mi ò ní kú, mi ò ní kú sẹ̀, èmi pàápàá sì máa ṣe àmì ní kíkankíkan. Kódà nígbà tí mo kúrò lọ́sibítù, ó pè mí, ó sì sọ fún mi pé mo ti sọ fún ẹ pé ò ní kú. Ó ní Ọlọ́run kò sọ fóun pé màá kú. Mo dúpẹ́ gidigidi o, mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́. Èyí ni mo fi ń sọ pé kí àwọn ọmọ Nàìjíríà darapọ̀ mọ́ mi láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń rọ̀jò àdúrà fún òṣèré náà. Ẹnìkan ní, àǹtí Fúnkẹ́, ẹ máa pè lẹ́ẹ̀kan, èèyàn mílíọ̀nù 10 ló máa dá yín lóhùn. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Tẹ́ ò bá tí ì pé 100 ọdún, ikú kò ní rìnà rí yín. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé tí wọ́n sì ń gbàdúrà fún un. Kì í ṣe ọkùnrin yìí ni yóò kọ́kọ́ sọ̀rọ̀ nípa dáadáa tí Fúnkẹ́ Akíndélé ti ṣe fún wọn. Ọ̀pọ̀ àwọn òṣèré lọ́kùnrin lóbìnrin, àwọn tí kì í ṣe òṣèré pàápàá lobìnrin náà náwó àánú sí, tó sì máa ń gbọ́ bùkátà wọn, bó tilẹ̀ jẹ́ pé kì í fẹ́ kí wọ́n sọ ọ́ síta pé òun ṣe wọ́n lóore. Èyí làwọn tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù Afeez Ọwọ́ ọkọ Mide Martins. Ẹsẹ̀ kò gbèrò níbi àfihàn fíìmù òṣèré ilé wa ní Afeez Abiodun tí gbogbo èèyàn mọ̀ sí Afeez Ọwọ́ tàbí Sẹ́ríkì Ọlọ́pọlọ, èyí tó pè ní Lájélájé, èyí tó wáyé lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí. Ká má purọ́, òótọ́ lọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ pé èèyàn láṣọ mi, pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn òṣèré, àwọn olólùfẹ́ Mide àtọkọ rẹ̀ tó fi máwọn Afẹ́nifẹ́re ṣe péjú pésẹ̀ síbi àfihàn sinimá náà. Òní nǹkan làjẹ́ ó ṣe làwọn tọkọ-tìyàwó náà fọ̀rọ̀ ọ̀hún ṣe pẹ̀lú bí wọ́n ṣe rú sínú aṣọ dàmásì tó jíire tí wọ́n sì dùn rí dùn wò nínú rẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣèré lọ́kùnrin lóbìnrin náà wọ àǹkárá ẹgbẹ́jọdá tí wọ́n mú fún ètò náà, tí gbogbo wọn sì kún gbọ̀ngàn tí fíìmù tí wọ́n ṣe àfihàn ìdákọ́ńkọ́ fún tí ó jáde láìpẹ́ yìí ti wáyé. Ọkùnrin olórin fújì tí gbogbo ayé fẹ́ràn ni Saheed Òṣùpá ló wá kànlù sáwọn èèyàn ń bàdí. Bákan náà làwọn òṣèré bíi Lateef Adédìméjì, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, Kúnlé Afod, Òkèlè, Kẹ́mi Kórèdé, Madam Sajẹ, Wùmí Ajíbóyè, Fàlíwèrèpè, Ṣèyí Ẹdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbẹ́yìn níbi ayẹyẹ náà. Jíjẹ mímu sùn lọ rẹpẹtẹ táwọn èèyàn sì jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá kànlù sí wọn ń bàdí. Ọ̀pọ̀ àwọn tí wọ́n wo ìtọ́wò fíìmù ọ̀hún ni wọ́n sọ pé iṣẹ́ ńlá lòṣèré tí wọ́n tún máa ń pè ní Sẹ́ríkì Ọlọ́pọlọ yìí ṣe sínú fíìmù ọ̀hún. Àdúrà táwọn èèyàn sì ń gbà ni pé yóò bọ́jà, ajé yóò gorí ẹ̀.